Yorùbá Gidi TV.
Bó o rántí ikú Gáà kó sòótọ́ o, ẹ wá ń bí ẹ wá wò tán Báṣọ̀run, Báṣọ̀run àgbà, ìbà bàbá Báṣọ̀run Gáà rèé o. Ìtàn ìmọ̀ọ́mọ̀ lágbára ó kà màmá o.
Ọlọ́gbọ́n kan ò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan ò mọyé yẹ̀pẹ̀ ilẹ̀, àrìnà kan ò bá wọn rìnà débi ọ̀dọ́pin.
Yorùbá máa pé bó rántí ikú Gáà kó ṣòótọ́. Èyí ni ìwé ìtàn nípa Báṣọ̀run Gáà. Ìtàn Báṣọ̀run Gáà tí Adébáyọ̀ Fálétí kọ pẹ̀lú àrògún. Wọ́n kà á sétí yín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ máa fọkàn bá ìtàn náà bọ̀. Báṣọ̀run Gáà. Ẹ́písòdù kẹfà ìwé ìtàn Báṣọ̀run Gáà.
Agídí máa làjà, agídí máa làjà, àwọn ilé Ifẹ̀ o. Àwọn onígbàwọ̀ nígbọ̀wọ́. Àfàìgbàwọ̀ nígbọ̀wọ́ o. Àwọ̀ àtẹ, àwọ̀ àyà.
Wọ́n wọlé. Alápẹ̀ní sọ̀rọ̀, ó ní, tọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, ọ̀nà wo la ó gbà rẹ́yìn ibà? Ẹ gbọ́ kábíyèsí, ẹ̀yin ìyá àgbà tẹ́ ẹ kúlùú Ọ̀yọ́ lọ́wọ́, ohun tí mo fẹ́ wí òun ńlá ni. Àbí ká faramọ́ ìyàwó ẹ̀ kó lè gbàbọ̀dè, àbí ká dọ́gbọ́n fi wọ sínú ọtí fún bàjẹ́, àbí ká fipò tó wà dẹ tàkúté fáwọn mọ̀lẹ́bí ẹ̀ kí wọ́n ó lè ṣe tiwa. Gbogbo rẹ̀ ni mo ti rò rò rò, mo rò ó rò ó rò ó, kò lójú, àyàlú ò sì balẹ̀. Èmi ni ká ṣe. Ìyáálé orí fèsì, kí lọ̀tà lógún ajá lè fẹkùn ṣe? Gáà lóògùn, ó láyà, ọ̀yà jẹ́, ó ní ká ojú bá a kà lọ. Bẹ́ẹ̀ ò rántí ìtàn, ẹ ò má gbàgbé ọ̀rọ̀. Ààyè Lábísí labóbè dá májẹ̀mú pé bí Gáà bá wàjà, òbí la ó mú ṣàrólé. Ìbá gbọ́, ìbá pọba, àbáyàwó dìtẹ̀ pé kó lè gbé nǹkan fún bàjẹ́. Ìbá gbọ́, gbogbo ilé wọn ní bárun. Ẹ̀yin lẹ́yìn ò sì mọ̀, àwọn tí wọ́n jágbà mọ̀ pé ìkòkò àgbo ńlá ń bẹ lẹ́ẹ̀kúlé Gáà Báṣọ̀run. Bọ́rọ̀ bá dìjà, bọ́rọ̀ bá dọ̀tẹ̀, bí Gáà bá kọwọ́ bàgbó ṣòlò, tó bá kọwọ́ bàgbó ṣòlò, bó bá gbéyà odó kalẹ̀ tó jẹ́ mẹ́rin, bí bàbá yípo tán, ibà máa de erin. Bí erin bá gbìjà tán, ipá ò kọ́ṣọ̀run. Kí wàá la rí fi bá ṣe? Kí wàá la rí fi bá ṣe? Kẹ́ẹ̀wé fún mi o. Ọba Adégoólú ní, ìyáálé orí, ẹ ó pẹ́ fún wa, ẹ ò ní í ṣìṣe. Alápinni, ẹ kú rúùlù. Ní tòótọ́ ni gbogbo Ọ̀yọ́mèsì ti fẹ́ẹ̀ kú tán, ó kù ọ́, ó kù Ṣàmù. Alápinni fèsì, ó ní ẹ ààbò ara ní Ṣàmù wà, kábíyèsí. Ọba Adégoólú ní, ẹ̀yin ṣé kò tí ì kú tán? Alápinni ní, ọ̀dà, ǹjẹ́ kò burú? Ọba Adégoólú ní, ẹ̀ẹ́n, ó kù ọ́, ó kù Ṣàmù, ó sì kú bá ibà náà ló sì wá ń dúnkokò mọ́ wa lórí, tipa ò ká, tá ò lè fìjà kò, tá ò lè mú. Ẹ ò wá jẹ́ ká fi Gáà sílẹ̀, ká tù ú lójú ná, bóyá bó bá pẹ́ títí ipá wa lè ká a. Alápinni dá ọba lóhùn pé a ò lè ṣe sùúrù mọ́, ọ̀tá díẹ̀ ọ̀rẹ́ díẹ̀ ní pààyàn. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká dàgbò ibà nù, ká fara mọ́ ní tó bá dé bá wa. Ìyáálé orí ní, bàbá Alápinni, ẹ dìde, ẹ pọ̀rọ̀dà ọ̀gbọ́nrùn. Wọ́n ń dìde, bí wọ́n ti ń dìde náà ń sọ̀rọ̀ lọ́wọ́ ní, ẹ̀yin bàbá Alápinni, ìyàmọ̀dé ń bá mi fa wàhálà o, ìyàmọ̀dé ń bá láìfí ẹ̀ bọ̀.
Bí ò bá sì ṣe gààyà, yóò gbọ́ kàìndó ọ̀rọ̀ lẹ́nu mi. Ọba Adégoólú ní ìyá wa, ẹ̀yin ò gbọ́dọ̀ máa bínú. Alápinni ní sùúrù náà ní bàbá ìwà, ìyá wa ń lé orí, ẹ̀yin ò gbọ́dọ̀ bínú mọ́. Ẹ dákun ìyá wa, ìyá wa. Bẹ́ẹ̀ ni Gbàgì ń wọlé. Sùúrù náà lẹ́ ò ní, sùúrù lẹ lè fi táyé ṣe. Gbàgì bá dọ̀bálẹ̀, kábíyèsí, ikú bàbá yèyé. Gbàgì yíra. Ọba Adégoólú ní Gbàgì, ìbá ń kọ́, ṣé ò sí nǹkan? Alápinni ní bàbá wa ń kọ́. Gbàgì fèsì, ó ní àwọn náà ni wọ́n rán mi sí bàbá, ṣé ò sí nǹkan báyìí? Ìyáálé orí ní ọmọ ṣeun Gbàgì, ó ṣeun. Ìyámọ̀dé ló ń fẹ́ kàbùkù, ó ń gùn mí gàràgàrà, ó fẹ́ tán mi ní sùúrù. Èyí náà ló jẹ́ kí n mẹ́jọ wá sọ́dọ̀ bàbá. Gbàgì ní ìyá wa, ẹ máa mú sùúrù ní o. Alápinni ní ó mà ṣeun o Gbàgì, ohun tí gbogbo wa ń wí náà nù. Ọba Adégoólú ní ó dá o Gbàgì, arẹ̀jà lọ́gbọ̀n, ṣé o sí nǹkan? Gbàgì ní ọ̀rọ̀ Ṣàmù ní bá ní kí n mú tọ̀yín wá. Ṣàmú ta sí àgẹ̀rẹ̀, ó fọwọ́ padà ọ̀ṣọ̀run. Bàbá fẹ́ bá a wí, ó tún sá lọ. Ìbálẹ́ni tó bá mojú ẹ̀ kó tètè kìlọ̀, kó sọ fún un pé kó fúnra rẹ̀ wá sọ́dọ̀ ibà. Ọba Adégoólú ní kí ni Ṣàmú ṣe tí ò sún wọn jàre? Gbàgì ní kábíyèsí, ajá ilé òwúlẹ̀ gbóni, bẹ́ẹ̀ lèèyàn bí òwúlẹ̀ rorò. Àwọn ọmọ aráayé ni wọ́n kọ́ ibà lóró. Òbí ni wọ́n mú Ṣàmù àtọmọ tálákà hánhán kan báyìí. Òbí ni wọ́n mú tí wọ́n ń lù, tí wọ́n ń tì ní tìkùtì bí epo, wọ́n sì tún láyàláyà. Wọ́n mú un bẹ́ẹ̀ náà, wọ́n mú un wọlé ibà. Alápinni ní èé ṣe, òbí pààyàn ní à. Gbàgì ní ọ̀wù. Alápinni bó tiẹ̀ pààyàn ń kọ́. Ọba Adégoólú ní ọmọ kì í wá pọmọ jayé. Gbàgì ní à, ẹ má sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ibà o. Ìyáálé orí ní ọ̀wù, à ń sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ara wa ni. Ǹjẹ́ ọwọ́ títí ọmọ tálákà tó tẹ̀lé Ṣàmù? Gbàgì fèsì, àtẹ̀yí kìíní kejì náà ni wọ́n jọ sá lọ. Ìyáálé orí ní Gbàgì mọ̀rẹ́lẹ́, bàbá aláàfin lọ̀rọ̀ yòókù kù sí lọ́wọ́. Bó o bá délé o wí fún ba pé àwọn ọ̀daràn méjèèjì ní bàbá wa ọ̀kẹ́kùn sí lọ́wọ́ tí wọ́n padà wá jìyà ẹ̀ṣẹ̀ wọn nílé ibà. Bàbá ẹ mọ́nà pọ̀n kẹ́ ẹ wá àwọn ọ̀daràn náà kiri ká lè mú wọn déwájú ibà. Gbàgì mọ̀rẹ́lẹ́ kò jíṣẹ́ fún ibà. Ẹ jẹ́ káwa náà ó túká. Nítòótọ́ ọ̀rọ̀ bọ̀rọ̀ ńlẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ a máa gbébòmíì jura wọn lọ. Èyí tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti fi yèdè nú. Ẹ jẹ́ kí gbogbo wa ó túká ká lè mú ti bá ṣe. Gbàgì ní ẹ ṣeun ìyá wa, yóò dáa fún yín, yóò yẹ yín o, kábíyèsí, ó dìgbà. Gbogbo wọn ní o ṣeun Gbàgì, yóò dáa fún ọ, má jáfara, ó dìgbà. Wọ́n túká. Ìran kejì láàrin ìgboro, Òbé àtọ́lá yìí ò tán jó pẹ̀lú onígángan. Èyí nìní onírárá bàbá wọn. Ní ilé àná Ọláyìí ò tán ni wọ́n ti ń bọ̀. Alẹ́ ni onírárá ń kí wọ́n. Ọláyìí ò tán màmá dìde ọmọ Báṣọ̀run, Òbé mọ̀ tún dé o ọmọ Báṣọ̀run. Ọláyìí ò tán ní ó tó, ìwọ jẹ́ agbọ́ràn ń tiẹ̀ abẹnú ṣùàṣùà. Onírárá ní ọlọ́njẹ́ mi yín ogun. Ọláyìí ò tán ní ó rẹ̀ mí àìpurọ́. Òbé ní ọ̀rẹ́ ìwọ ó rí mú ẹ̀ kànbòkànbò báyìí bí imú dìgbòlugi ní nígbà tọ́rẹ̀ wọ, kí ni kẹ́mi ọ wá wí o, ẹsẹ̀ mi dà. Ọláyìí ò tán ní àìpurọ́, èmi náà ò lè gẹṣin tèmi náà o. Onílù tún já ìlù sí i, ó fi lù wípé kúrún lójú ibà, kúrún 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 lójú ibà. Wọ́n tún pariwo mọ́, wò ó jẹ́ agbọ́ràn wáyé, ó fẹ́ fìlù rẹ̀ ṣòfò.
Òbé ní bí ìlú rẹ bá sì ya, agbárí rẹ láwọn máa lù tá a fi délé. Onírárà ní kábíyèsí o. Ọláyíòtán ní n ò lè gẹ̀sìn mi mọ́, àìpurọ́. Òbé ní ẹ̀ẹ́n, kí ló rò pó jẹ́ kémi náà ó kẹsìn mi tì sí ìdí ọdán lókè lọ́hùn-ún, n ò lè gún ni. Ọláyíòtán ní kọ́yà máa gbé bẹ̀. Onílù tó ń lùlù kúrúm lójú ìbá. Òbé tó ní káì yọ bàpọ̀ rí ìyẹ́. Onírárà ní àmì. Òbé ní Ọláyíòtán, àwọn àna rẹ̀ náwó. Ọláyíòtán ní bẹ́ẹ̀rẹ̀ wa wọ́n náwó. A mo sì mutí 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 mutí, ẹnu mi ò lè padé mọ́. Àmọ́ àwọn náà wọ́n mọ̀ pọ́ mọ́ àwọn bímọ kan fún mọ́ gáà tí wọ́n ń pè lólúyọ̀lé. Ẹ ò wá tún gbọ́n tí Ifá wí. Ifá lọ́mọ náà ó joyè, yóò joyè sílùú kan tí wọn ò tí ì tẹ̀dó, ìlú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀dó sí ẹ̀bá ọ̀dàn. Òbé ní àbílù Ọ̀yọ́ fẹ́ tú ni? Ọláyíòtán ní ẹ̀ẹ́n, kí lè gá ó sàmọ́ ti tú. Òbé ní ayáǹga ẹ̀, bí Ọ̀yọ́ bá tú níbo nílé Baṣọ̀run ọ wà? Ayáǹga ẹ̀ láyé. Wọ́n rẹ́rìn-ín. Ọláyíòtán ní mo wí bẹ́ẹ̀ lásán ni. Wọ́n tún rẹ́rìn-ín. Àmọ́ bẹ́ẹ̀rẹ̀ wa mo bímọ Olúyọ̀lé. Gbogbo wọn ní Olúyọ̀lé ọmọ Baṣọ̀run. Onílù ń lù, oníràrà ní Òbé o, Ọláyíòtán o, Ọ̀ṣọ̀run o, ọ̀rọ̀ ló fa bẹ́ẹ̀ lọ́wọ́, ọmọ ibà kì í rìn ru, ẹ jẹ́ ká relé ọjọ́ ń lọ. Òbé ní mo sún lẹ́yìn lánàá ni, ayé ń gẹ̀ ẹ́ láyé. Oníràrà ń sun rárá lọ. Ọláyíòtán o, bí mo bá pè kó o máa jẹ́ mi ní gbèjègbèjọ, kó o máa jẹ́ mi ní gbagba. Àṣekọ́lọ́ tí ó rẹ̀ rù, ọmọ bàbá tí jẹ́ba, ọ̀rẹ́ mú gìngìngìn rójú, òdì kùkù rẹ́ mú àwìn, ọmọ Baṣọ̀run àgbà, fún mi lágbèwọ̀n ọ̀bátọ́ tí wá, Ayérónkẹ́ ọmọ bàbá tí jẹ́ba, ọ̀bọ lọ́tí rẹ́, ó fi mú ọlọ́tí jóná, ọ̀bá kọ̀pẹ́rẹ́ ó gégbà rẹ̀ dànù, ìgbà já tónígbàdègbè, àjèpọ̀nkáwọ́ gbéra, kò pẹ́ kò jìnnà, ọmọ gáà ọmọ òbé, ó ń bẹ́lẹ́po lẹ́kùú ṣọ̀rẹ́, ó bẹ́lẹ́bu rẹ́, ó fi mú ẹlẹ́bu gún ṣọṣọ lẹ́bu, ó dolú fẹ̀rẹ̀kúnfẹ́ fẹ̀rẹ̀kúnfẹ́ ni wọ́n bá dà á sórin. Odò ní fẹ̀rẹ̀kúnfẹ́ o, ẹ̀rù la fi ń bá dara wa, fẹ̀rẹ̀kúnfẹ́ o, ẹ̀rù la fi ń bá dara wa.
Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ, níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ìwọ rí wọ́wọ́ lóhùn ẹgbẹ́ wa.
Ọláyíòtán ní bẹ́ẹ̀rẹ̀ wa ẹ ò wá ráníyàn bí o, ọmọ tálákà kan ló ń bọ̀ yìí, ìwọ dúró níbẹ̀ ń. Akínkúnmi dúró pẹ̀lú ìbẹ̀rù. Ọláyíòtán ní bẹ́ẹ̀rẹ̀ wa n ò lè rìn mọ́ o, àìpurọ́. Òbé ní ayáǹga ẹ̀ láyé, èmi ni wọ́n á gùn kéńbérí ní gun kẹ́tẹ́kẹ́tẹ́, àwọn gàǹbàrí ni wọ́n gùn dòko, ẹni ọba jọmọ ọlágídí èèyàn ni wọ́n gùn relé wọn. Ìwọ wá nìyí, ìwọ bìnàbìnà yìí, bẹ̀rẹ̀. Ó lu Akínkúnmi lẹ́yìn. Àwé bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀kù bí ẹṣin mọ̀ọ́mọ́ bẹ̀rẹ̀. Wo ìwọ onílù ọkàn ọ́, ìwọ náà súnmọ́ yìí, súnmọ́ yìí onílù kó o ṣe tagbà. Onílù ní kábíyèsí. Òbé gun Akínkúnmi lẹ́ṣin. Òbé ní àyìn bó ti dáanu. Ọláyíòtán bí mo bá gùn díẹ̀, ìwọ náà ó gùn díẹ̀, ṣùgbọ́n ilẹ̀ ṣú, òkùnkùn ṣú, lọ kí iná bọ ilé kan bẹ̀rùn ká máa róhun fi ríran lọ. Ọláyíòtán jáde. Láìpẹ́ a rí ìmọ́lẹ̀ ilé tí ó ń jó, a sì gbúròó àparun ilé náà tí ó ń ta pa pa pa. Òbé ní ẹ̀hẹ́n, bó ti dáanu, ìwọ máa ń ṣó. Ó ń gun èèyàn lọ bí ẹṣin, ó sì ń ṣe bí ẹni gun ẹṣin ní kẹ́sẹ́.
Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Ẹni pé kan máa lò lẹ̀. Orí wo wo wo. Ìwọ rí wo wo lóhùn ẹgbẹ́ wa.
Ẹ má.
A ṣíà fídíò yìí kó rìn jìnnà káwọn èèyàn lè mọ̀ pé nítòótọ́ Yorùbá dùn púpọ̀. Ìtàn Báṣọ̀run Gáà rèé o. Bó o rántí ikú Gáà kò sòótọ́. Ọlákúnlé Fásùgbà lórúkọ ẹ̀mí tí mò ń kà á sọ ọ́ di wíwò fún yín. Daniel Ayọ̀mídé Ọlọ́rundáre lólóòtú, Queen Sheba ló kọrin. Bàbá wa Adébáyọ̀ Fálétí ló kọ ìwé ìtàn Báṣọ̀run Gáà.
Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó, ìwọ rí wo wò ó lóhùn ẹgbẹ́ wa. Ṣebí gún làwo àtẹ́gbá, àkàlà làwo àtẹ́gbà. Bígún bá ṣeré, bígún bá ṣe bí ẹ, níṣẹ́ là ń fọwọ́ gbalẹ̀ jín.
Ẹni tó nira fún ọ̀pọ̀lọpọ̀ láti kàwé ìtàn, pàápàá tó bá jẹ́ ìwé ìtàn Yorùbá. Ìdí nìyí tí mo ṣe jókòó ronú pé kí la lè ṣe láti mú kí èdè Yorùbá tó dùn yùngbàyùngbà létí aráyé kó di èyí tí yóò máa wu àwọn èèyàn láti kà, bí wọn ò bá tiẹ̀ lè kàwé ìtàn ọ̀hún, tí wọ́n á lè sọ pé àwọn mọ ohun tó wà nínú ìwé ìtàn náà, tí àwọn ìtàn n tó ti wáyé tipẹ́ níjó ojú ń bẹ lórúnkún nílẹ̀ Yorùbá yóò sì di mímọ̀ fáwọn ìsìn wẹ́wẹ́ tí ń dàgbà bọ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. A ti wá gbé kalẹ̀ ní ìkànnì Yorùbá Gidi TV àwọn ìwé ìtàn bí ìtàn Báṣọ̀run Gáà, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo kà á, a tún sọ ọ́ di fídíò fún yín kẹ́ ẹ lè rí wò fún ìgbádùn yín. Àkàkọ́gbọ́n, àkàlóye, àkàgbédè. Yóò dáa tẹ́ ẹ bá ń wo àwọn fídíò yìí, yóò ràn yín lọ́wọ́ púpọ̀. Ìyẹn náà ó sì jẹ́ ìwúrí fún àwa náà, nítorí pé iṣẹ́ tó lágbára ni ká tó kà á, ká tó gé e lórí kọ̀ǹpútà, ká tó wá sọ ọ́ di fídíò èyí tẹ̀ ń láǹfààní àti máa rí wò. Ẹ jọ̀ọ́, ẹ gbárùkù ti èdè Yorùbá nípa wíwo àwọn fídíò wa, kẹ́ ẹ dẹ̀ máa share ẹ̀. Yóò ṣeé ṣe o. Báyìí là ń ṣe é nínú stúdíò. Ẹ máa bá wa kálọ. Ìwé ìtàn Báṣọ̀run Gáà lẹ ti ń láǹfààní àti jẹ̀gbádùn, èyí tí alàgbà Adébáyọ̀ Fálétí kọ pẹ̀lú àrògùn. Ẹ kú ojúlọ́nà ẹ́písòòdù tuntun tó ń bọ̀ lọ́nà.
Dọ́là tọ́. Ìrọ̀rùn ti dé, ẹ wá bá wa yọ̀, ẹ bá wa jó. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó ń ta jíjẹ mímu, tó ń ta jíjẹ mímu, aṣọ wíwọ̀, ohun èlò ìtọ́jú ilé. Ilẹ̀ fẹ́ ní Naija tàbí l'Amẹ́ríkà. Dọ́là Touch ní pé kí á wá jẹ́. Dọ́là Touch ni o.